Ìyìn Olúwa, ìrẹ́ ọkàn mi. Ìyìn fún bàbá, àtòkò tó wà nínú mi. Ìyìn Olúwa, ìrẹ́ ọkàn mi. Ìyìn fún bàbá, àtòkò tó wà nínú mi. Ó yá ẹ̀mí Olúwa, ìrẹ́ ọkàn mi. Ìyìn fún bàbá, àtòkò tó wà nínú mi. Ìyìn Olúwa, ìrẹ́ ọkàn mi. Ìyìn fún bàbá, àtòkò tó wà nínú mi. Àní bàbá tí ká máa wí, ilẹ̀ àṣì, ilẹ̀ àmọ́. Olúwa ṣe fún wa, ó pọ̀ lórí ayé wa. Ènìyàn ṣe lásán, wọ́n fẹ́ mọ ìdí abájọ. Olúwa sọ wá di máa ń ọ̀tá ní wà bẹ́ẹ̀. Àṣewí ìgbèrè mọ́ ẹgbẹ́ kò lè yé iyì Olúwa. Akọ́sọmọ tilẹ̀ ó ti ṣe wọ́n tó ṣe. Omi ló kọjọ́ kà, ara ṣe lọ́mí. Nípa revelation tí a fi sọ wọ́n ti gbìyànjú gidi gan. Èyí tó sọ nípa Ọbásanjọ́, ṣé ṣe àbí kò ṣe? Èyí tó sọ nípa Stella, ṣé ṣe àbí kò ṣe? Ó tún ti sọ ní Buhari, ó ti di mímú ṣẹ. Ọ̀tá fẹ́ máa wádìí agbára. Wọ́n fẹ́ máa sọ̀rọ̀ ní báwọn àwọn kò tẹ̀lé wọn. Ọ̀nà lórí máa wọnú àwọn kò máa ṣẹ́dá wọn lẹ́yìn. Àwọn olúwa ti sọ ẹ́ di má torí pọ̀. Ọ̀tá ní ẹ̀fẹ́ àwòrán ìgbèrè mọ́ lọ́dẹ̀ pé.
Jọpẹ́ lọ. Ó yẹ ká máa dúpẹ́, ká máa yẹ lẹ́dùnmáre ọba. Wọ́n rí rere ta ní Nàìjíríà lọ́jọ́ òní o. Ènìyàn bí ṣe lásán, wọ́n ní àwa ṣòkùn ni. Máa bọ́ sọmọ níbẹ̀ tán, àwọn èèyàn kan sọ wípé oníṣègùn ni. Ọ̀rọ̀ tó ní bá wọnú àgbọn kò mà tẹ̀sẹ̀ dá tó lè ṣe. Gbogbo revelation tó bí sọ, wọ́n fẹ́ mọ̀ ní rẹ̀ ni. Wọ́n fẹ́ mọ̀ ní abájọra. Níjọ́ Èlíṣà yìí o. Wọ́n dẹ̀ mọ̀ ní ṣe lásán. Wọ́n fẹ́ mọ̀ ìdí abájọ. Olúwa ti sọ ẹ́ sì máa torí náà. Ọ̀tá ní ẹ̀fẹ́ rí. Àgbéwì kò lè jẹ́ bọ́jọ́ ti dé.
Ní dùn, inú yín dẹ̀ máa dùn dálẹ́ ni. Ẹ ní rí ìbànújẹ́. Olórí burúkú ò ní mọ́lé yín. But before we go into the sermon proper, one of the foundation members that we started the church together is in our midst. He came from abroad. When I saw the side view, I was thinking this is my brother. But when I was inside the altar, I saw the face. I knew it was him. Sir, ẹ máa jáde síta. He will tell you the little about this place. Then he's away from me, but they never stop watching the YouTube every day. And they normally point to it that that's my brother. And I promised them those days that I will never disappoint them. And up to this moment, and by God's grace, I will not disappoint them. Sir, can we know you, sir?
Hallelujah. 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 Ṣáájú ọmọ gbogbo, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba alààyè. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi. Orúkọ tèmi ni Ebenezer Ọlọ́runfẹ́mi. Mo dúpẹ́ lọ́jọ́ ẹ̀ní pé mo ní oore láti wà láàrin yín. Myself, my family, and when I say my family, the extended family, we were all here before, as far back as 1995. And one thing that still remains constant in this church, I heard it this morning when our Father in the Lord was giving additional message about discipline. That has been the hallmark of this church. And I was happy that that doctrine has still remained constant. While I was coming to Nigeria last Friday, my mind was here too. I said, no matter what, even though I didn't know the road anymore, I entered through Alakuko, started tracing it down the way we used to meet them, because all this area were fully bush. So I got to a point, I was confused. I said, but when we normally come, we turn left, then we move to this side, until I got to this place. And when I got to this place, I parked outside. And one of the elders saw me and said, don't park your car outside, come inside. And I said, okay, I wanted to see Daddy. He said I should call him. I now look up, I got the number, I called. Then another man came out and said, let me check for him. And he said he was with somebody. I said, okay, I will wait. When it was time for service, I had to change to my regalia, sutana, to come inside and start the worship. I knew that by the time he comes in, he will definitely recognize me. And true to it, immediately he was coming, I didn't even look at him because I focused onto the Lord. But eventually, immediately he saw me, he just beckoned to me. It's good to be good. Even while in America, we watch it, I mean, we always watch the video. And most of my friends will call me and say, do you know this man? I said, yes, it's my brother. But if I get to Nigeria, I'm going to see him. And I want to prove to them that truly I'm with him. So what he has been saying is coming to reality. Even though he's not a politician, but he's a man of God. Truly, the truth of God is with him. And that has been the same thing since the time we met him. You will recall one of my friends that we used to come together. He called me yesterday. He said, I used to see one man that used to predict, and his prediction has been coming to pass. He was trying to recollect the name. I said, don't you know him again? He said, T, T, B, T. I said, Tibetan. He said, that's Marcus, that's my brother. And I said, hey, I was trying to say, is he the one? I said, yes. But mind you, I'm going to see him on Sunday. And he said so many things that since what you told him in 1996, everything came to pass. He called me and said, do you remember this man said this? Even about myself, how I was going to move as far back as 1996. At the time we come, that I would be in Nigeria alone. My wife, my children would be overseas. And true to it, it came to pass. And so many other things. So anytime I remember those things, I said, look, truly there is God and there is men of God in which you are one of them. God will continue to strengthen us and continue to lead us aright.
I praise God today that I'm alive to witness this position. That is the church then. That down there was the one we were using, not this one. And immediately I came, I just look around and say, wow, things have really gone far here. God will continue to be with you guys. Thank you so much. I thank the congregation as well. God bless you all.
Thank you, sir. Lekan, can you come out and talk to us today? Come out.
I'm a new person in club.
Yes, what can you tell the church? How do you get here? Can you tell us a little about your stories? Do you know how you get here?
I can tell. Yes.
Then what do they told you? When you get there, you're going to take. And who are you now today? And what are you living?
Shortly, when I was coming, they said I will come and receive injection, just injection. But when we arrived, I didn't know that this place is a church. So I got down. When I got down, I believed that with everything, I'm going to receive healing. So they have been taking care of me since all this while, which I didn't even believe in it. And today, I'm recuperating very well.
Thank you. Then what will you do to us when you get to your palace?
I have to share everything with others so that they can be coming also.
Thank you. Thank you. Do you see now he's already healed and healthy? He can go. But I want him to conduct service on Wednesday. Hallelujah. Hallelujah. Mo fẹ́ kó gbẹ̀sìn ní Saturday ẹni Wednesday kó tó lọ. But now he's a person. And the Lord is working here. And the Lord is here. And I know the Lord will never leave him. He said something, he said he will tell people to share things because he has learned from here. My brother was telling you, since 1995, he said discipline. The what? Discipline. We need to discipline ourselves before we can get what we want. If you wanted to be a graduate, you need to go through the school. Then when it goes to a time, you will now know that this time I pass through here, I pass through here, I pass through here. And if you are in Elisha, you need to discipline yourself and know what you are doing here. Because it will not be too okay for people coming every day giving testimony, and you are sitting, you have no testimony. The Lord will keep you with testimony. Right from today, read your Bible every day. And with the sermon today, you are going to pick a lot of things. I told you last Sunday that they will declare the result on Wednesday.
Wednesday.
When do they declare it? Huh?
Wednesday.
Okay, we are going to talk to some of the people who do go out before the election to distribute the prediction book. What people tell them and what people say now. Hallelujah. Hallelujah. Can we call upon Ayo to talk to you what people tell him outside? They do disgrace him at times.
Hallelujah! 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 Yes, our father-in-law has made me proud, and I'm very proud that I met him. When I went to Guardian to distribute the paper, right from the reception, they argue with me. They say, hey, maybe one of those prophets of doom that many people have been coming here with different predictions, with different stories about the election. I told them, I know where I'm coming from. That if this book is telling me lie, you will see. So we argued. And I distributed the book to them, to the editor, the three of them. So on Friday now, I told myself, I want to go there again, that now that my father has said and come to pass, So when I went there, they received me very well. And they said, your prophet is a real man of God. That's exactly what he said about Saraki. That what he said about Saraki, that Saraki will be disgraced, it came to pass. That Amosun will have problem, that Buhari will win. Everything he said came to pass. So they received me very well. I went also to AIT. I will receive that. People say, I want to know that man of God. And very soon they'll be coming here. Praise the Lord. Hallelujah.
Where is Tunde? Tunde, can you tell us your experience?
Hallelujah. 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 I thank my father in the Lord. I have an opportunity to express myself very well when I went to Silverbird Galleria. I went to see DJM. When I saw him, he was laughing because he knew me very well. He said, "Today, what's wrong with you? You are looking somehow." I said, "Well, I'm okay now. But I heard that you have stroke." I said, "Yes." "But you are working." I said, "Yes." He said, "Okay, sit down." I said, "No, no, no, no. I have a book for you from my prophet." He said, "Are you a Cele man?" I said, "Yes, I'm a Cele man now." So you start laughing. He said, "This man you are talking about, we know him now. We have saw him on YouTube. Tibetan." I said, "Yes, Prophet Tibetan." He said, "Yes." He said, "Buhari will win. Are you sure?" I said, "Well, take, read through and call me back." He said, "Okay, I will do that." They were all laughing. After the election, thank you. After the election, he was the first person to call me. He said, "My brother, how can I see the prophet?" I said, "Come down." "But can't he come to the station?" I said, "King doesn't leave his palace. Come over if you want to see him." And they were telling me that, well, you know, logistic wise, you have to do that. I said, "My friend, if you are serious, come. You know what to do. I know what you people usually do. I have been with you for long. Come." He said, "Okay." Later, different people start calling from Federal Road Safety. They call. They say, "How can we see the prophet?" I said, "Call him. He's online." Thank God they called. They received many things for him and he prayed for them. I met different Kabiyesi from Oba of Lagos to his high chiefs, the white caps. They are all saying the same thing, that, "Are you sure Buhari will win?" And thank God today, we are all witnessing this. This is a testimony. And I'm thanking God that I'm part of it. I'm really thanking God I'm part of it. Thank you, my brother.
What happened to your friend yesterday?
Well, this is unfortunate news for me to the member of this congregation. I invited one of my friends last year. He suffered the same illness what I went through. He suffered stroke. And I called him. I said, "I heard that you have stroke." He said, "Yes." I said, "Come over. There's a select church I'm going right now, and I've received my healing and things are working well for me." He said, "Okay, I will come." The following month, I called him. He didn't pick my call. Third month, he didn't pick my call. I called the senior brother. He told me that his get is better. I said, "Okay, no problem. Thank God." But unfortunately, a friend of mine called me yesterday. I was busy working and he said, "I've been calling you this morning. What's wrong with you?" I said, "I was busy. What's the problem?" He said, "I want to tell you a bad news." I said, "What's that?" He said, "Your friend died yesterday." I said, "Are you serious or are you joking?" He said, "The wife called me. I rushed down there and I'm getting there, he was dead." I said, "But you said it's okay." He said, "Yes." This my friend is a Muslim brother. He's an Alhaji. And he's very close to me in school then, when we were in school. So I was so disturbed. When I got to the prophet's office, I said, "Daddy, sorry, I was busy throughout yesterday. I should have come and see you." He said, "Okay, what's wrong? Today, what's wrong with you?" I said, "One of my friends, I lost one of my friends." He said, "Who?" I told him. He said, "Well, thank God." I said, "Yes, thank God, sir." He said, "Don't worry, everything will be well. You are living testimony, continue praying." I said, "Thank you, sir." So I left. What I want to say is this: whenever you have an opportunity of helping somebody, please do all what you can. I'm feeling somehow inside me that I should have done more, but I don't know. I felt that I should have even dragged him behind here. But that's his own calling. We are all destined for each other differently. So today, I'm thanking God for my life. This is a testimony that I'm alive. Thank you, Lord. Thank you, sir.
Hallelujah. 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 We are going to do some OBJ or question to This morning, because I have a topic I have for you. By first week in May, we are going to the Aso Rock. I'm going to go, I will gather about 19 people to go with me. We want to go to the Aso Rock, and this year I may be decorated with the highest rank of Nigeria. You see, I will tell you when we are to go. Then we are still going to, the Lord brought it back to me last night. If you ask my brother, Olúwa ti sọ ti pẹ́ pé a máa charter plane tá a máa gbé lọ sí Jerusalem, tí a máa wọ bọ́ọ̀sì jáde níbí, tí a dẹ̀ máa kúnnú plane yẹn. Ṣé o sì rántí? A ti ń súnmọ́ ibẹ̀. Ó ní bàbá kà mí mọ́ wọn. Kí Ẹ jẹ́ ká jókòó. Hallelujah. Ẹnìkan tó yẹ ká tó bá sọ̀rọ̀ ká tó bẹ̀rẹ̀ wàásù. Ìyẹn ni Gbénga Dan Àṣàbí. Nǹkan tójú ẹ̀ rí lórí tẹlifíṣọ̀n station ẹ̀. Bó ṣe ń pè ní onírọ́ kò lè ṣẹ, kò lè bọ́ sí. Ṣé wọ́n ti yọ Sàràkí ń sìn? Tó wọ́n yọ Sàràkí, ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n tó ń bá sọ. Hallelujah. Ẹ ṣẹ̀ wá gbọ́ ìwàásù burúkú tó wà fẹ́mi.
Praise the living Jesus. Praise, praise, praise God. First and foremost, ẹ jẹ́ pàtẹ́wọ́ fún Jésù Kristi. Then ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Prophet Dr. Marcus Olúwatósìn Tibetan. Nítorí pé Ọlọ́run Papa SBJ Ọ̀ṣọ́fà ó wà nínú ayé Prophet Dr. MKO Tibetan. Ẹ jọ̀ọ́ àtẹ́wọ́. Ẹ dìde kẹ́ pàtẹ́wọ́.
Mo dẹ̀ wo bí mo ṣe ń hùwà, mo dẹ̀ wo bí mo ṣe ń ṣe, mo wo bí mo ṣe ń sọ̀rọ̀.
Ní ṣókí àti èdè òyìnbó ní ṣókí. Ẹ jọ̀ọ́, ṣé Yorùbá la fẹ́ àbí òyìnbó? Ko muna son in gaya muku a yare na ne? French. Okay. Ìdí tá fi kọrin, tá fi jó, tá fi yọ̀ ni wípé Ọlọ́run Prophet Tibetan ó wà síbẹ̀ títí láé. Lótìtọ́ àti lódodo ni pé àwọn èèyàn ò believe nígbà tí I interview prophet tí wọ́n give prediction. Wọ́n ti give àìmọye prediction. In fact, there was a time tó ń sọ wípé wọ́n máa yọ Saraki ní October. Then ọ̀gá àwọn RRS tó jẹ́ ọ̀rẹ́ mi, that is DCP Disu, wọ́n pè mí. I think he was doing an exam somewhere, pé ah, man tó máa ń bá sọ̀rọ̀ yìí, ó ní wọ́n máa yọ Saraki, wọ́n máa ṣe kíní, pé bọ̀ kíní ò tí ṣẹlẹ̀, pé kí alẹ́ pé kí n wá sọ́fíìsì ká sọ̀rọ̀, ká sọ̀rọ̀, ká sọ̀rọ̀. So wọ́n sọ wọn lórí fóònù, mo ní well, mo ní ọ̀rọ̀ wòlíì ò ní lọ láìṣẹ, but prophecy kì í ṣe nǹkan tó máa ń wá sí tí èèyàn bá mọ̀ nǹkan tó yẹ kó ṣe, kì í ṣe nǹkan tó gbọ́dọ̀ ṣe really really, because prophecy dàbí torchlight, but àsọtẹ́lẹ̀ nígbà míì tó ló bá ti fi hàn yàn, ó tún wá yàtọ̀ sí prophecy. Mo educate ẹ̀. So ìgbà tí wọ́n sọ pé Buhari máa win, a whole lot of people lọ gbógun tì wá, wọn ò believe ẹ̀, nítorí wípé ebi ń pa àwọn aráàlú. Ṣẹ̀dá pé tí ebi bá ti ń pa àwọn èèyàn wa Nàìjíríà, inú wọn ló máa fi ń jìbò. Wọ́n máa gba gálà, wọ́n á gba náírà, wọ́n á gba àǹkárá, wọ́n á dẹ̀ gba nǹkan tí ò tó nǹkan tó máa sọ ayé wọn di pálapàla. But nítorí pé Olúwa ti sọ nípa ẹsẹ̀ ẹnu olùṣọ́ àgùntàn wípé President Buhari ló máa win, àti wípé lórí òdodo ni prophecy yẹn jáde, àgbè síta. Tẹ́ bá wo channel wa, a máa ń bá a lot of people sọ̀rọ̀. Asabe Africa TV,
Wọ́n máa compensate àwa tá a máa ń wò gbogbo.
Asabe Africa TV. In fact, I'm a compensate anyway. Now, ìgbà tí a interview bàbá kan, ẹni ọ̀wọ̀ náà ni wọ́n, àwọn sọ pé Àtìkù. I interview Prophet MKO Tibetan, àwọn sọ pé Buhari. Now, nǹkan tá a discover lórí channel wa ni wípé àwọn títà Àtìkù yìí, wọ́n wá dọ́gbọ́n, wọ́n sponsor nǹkan tí bàbá tó ń yẹn sọ. So interview bàbá yẹn lọ́dọ̀ channel wa, ó sì ń trend worldwide. Ìgbà míì à trend ní number 20, á tún já wá sí 27, á tún já sí 31, á já sí 32. Right now ó já sí 38. At the time ó já sí almost the 12 trending all over the world, 150,000 wò. So ti prophet ọkọ ń lé, so prophet wà lẹ́yìn. Eventually ó lé prophet by 2%, by 20%, by 30%, almost 100%, nítorí pé àwọn èèyàn kan wọ́n promote ẹ̀, wọ́n share ẹ̀. But nítorí pé ọ̀rọ̀ Olúwa dúró títí láì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Bíbélì ṣe sọ, èyí tí prophet ń sọ tó wọ 50,000, tó ń wọ 100,000, ọmọ mélòó ló wọ̀ sí prophet?
85.
85,000. Now ìyẹn ló wá ṣẹ ní Wednesday ọ̀sẹ̀ tí ó kọjá. Ẹ ké hallelujah. Now oríṣiríṣi kan làwọn èèyàn sọ. Ìgbà tá a gbé prophecy, wọ́n ní pé Buhari ò ní gbé call Amosun mọ́ lẹ́yìn election. Àwọn èèyàn nírọ́ la pa, bí kò possible, pé how come? Now, just after the election, 3 days after, APC suspend Governor Amosun. Wọ́n dẹ̀ suspend ọ̀rẹ́ tó wà ní Imo State, Governor Rochas Okorocha. Now bó ṣe ń lọ sìn, ṣó possible kí èèyàn gbé fóònù Amosun mọ́ sìn, tí president gbé fóònù ẹ̀? Kò possible.
Praise the Lord.
Wọ́n sọ, wọ́n ní pé àwọn tí Àtíkù wọ́n máa sá lọ immediately after the election. Agbé yẹn náà, àwọn èèyàn nírọ̀ la pa, kò sí èbú tó kì í bú wa, nítorí pé àwa lórí YouTube àti bá èpè àti èébú múlẹ̀, but kò lè ràn wá anyway, because àwọn máa ṣiṣẹ́ wa lọ ní báwa ṣe ń sùn, bí wọ́n ṣe ń bú wa, dollars yẹn a máa count, ìwọ ló kàn wọ́n máa jẹrẹ ń yà, àwọn tó dẹ̀ ń wù lórí òótọ́, àárẹ̀ á máa jẹ́ títí wọn. Now ìgbà tó ń sọ títí àwọn tó máa sá lọ immediately after the election, bàbá àwọn tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dáàdì dárúkọ wọn níbí báyìí lọ́kọ́ sá lọ kúrò ní country. The way tó ṣe sá wọnú plane gan, tí ènìyàn bá rí ádàgbòjò fẹ́ rọ̀ náà ṣì ni tójò léhàn. So oríṣiríṣi èébú la gbà, ṣùgbọ́n ní ìgbẹ̀yìn gbẹ́yìn, ó ní bí gbogbo ayé bá kọjá lọ, kékeré náà ọ̀rọ̀ kò ní ṣe kí ni o. Now ọ̀rọ̀ yẹn ti lọ, ó ti ṣẹ, Buhari ti wọlé. Now the other party, wọ́n wá kígbe bí ọmọdé tó sọ àkàrà nù sí i, wọ́n sá káàkiri, but kò sí nǹkan tá a lè ṣe mọ́ torí pé ọ̀rọ̀ Ọlọ́run ti ṣe kí ni, ó ti ṣẹ. So nǹkan tí a fẹ́ sọ nìyẹn. And Prophet Marcus máa ń sọ oríṣiríṣi nǹkan, wọ́n máa ń sọ prophecy, ó máa dá gbàdá pé wọ́n ṣẹ̀fẹ̀, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má fi prophecy yẹn ṣeré.
Nítorí pé ó gbóná. Àìmọye àwọn prophecy tó ti sọ bí eré bí eré, wọ́n máa ń sọ̀rọ̀ bí ẹni tó ń ṣe ẹ̀fẹ̀ ni. Ṣùgbọ́n tí ẹ bá fi ṣeré, ọlọ́mọ ìkíná jóyàn. So àwọn iná tó jó àwọn títí camp Àtíkù sí, kò sẹ́ni tó lè sọ, because bí wọ́n ṣe manage high blood pressure lẹ́mọ̀, manage high sugar, manage gbogbo ẹ̀, owó ti jóná, but Buhari ti win. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi hallelujah méje, hosanna méje, Ebenezer méje dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ fi jẹ́ Ọlọ́run Prophet MKO Tibetan. Lákòótán kí tó máa lọ, ìdí tá a ṣe wá nínú ni pé lẹ́yìn ìgbà tí kìíní ẹ̀ ṣe abẹ̀rẹ̀ sí ní gba kọ́ now títí Sàràkí tí kò ṣẹ ní October, ó ti wá ṣẹ. Wọ́n yọ wọ́n láti ìpilẹ̀ṣẹ̀, wọ́n yọ láti Kwara, so kò ní padà síbẹ̀ yẹn mọ́. But níta fi wá ni pé àwọn bẹ̀rẹ̀ sí ní pè wá láti Holland, láti America, láti London, wọ́n disturb wa wípé ká jọ ká wá tún bá ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀, wípé ká lè wo reaction báwo lolúwa ṣe tó nínú ayé ìránṣẹ́ yìí. Ìwọ̀n láàárọ̀ yìí, pásítọ̀ orí rédíò Abe Fagbọ̀rọ̀ tó gbọ́ máa ń gbọ́ nu mọ́tò tó bá lọ sí church láàárọ̀, wọ́n ti review ìwé prediction 2019. Wọ́n dẹ̀ ń fi ṣe ìlérí pé àwọn máa gbé Prophet Marco wá sórí AIT, sórí Ray Power. Yes. Ní gbogbo ibi tó ti wò yí pé eré là ń ṣe lórí Asabe AfrikaTV bá ṣe drama, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń take wa serious. Wọ́n rò pé eré là ń ṣe, ṣùgbọ́n wọ́n ti ń take wa serious. Àǹtẹ̀ bá ń gbọ́ Abe Fagbọ̀rọ̀ láàárọ̀, ẹ rí i pé ó máa ń jáṣẹ́ àwọn wòlíì búburú. So for the first time, he is now talking and giving credence to a valuable prophet, to a dynamic prophet, to a very truthful prophet, to a sincere prophet, to a prophet.
Ìgbà tí lówùrọ̀